Everybody, welcome back to Yoruba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button, like, comment, and give us super things. God bless you as you do so. Ẹ̀yin èèyàn mi, èmi náà ọmọ yín náà ni, a tún ti dé o. Ṣẹ́rí show èní kì í ṣe bí show ẹ̀fẹ̀ wa, ṣe ti understand it? Mo rí comment yìí o, ṣẹ́rẹ́yìn èmi àti yín tó bá máa mú wa sọ́wọ́. So ẹ̀yin tẹ́ dẹ̀ fẹ́ jẹ́ kí pìtìpìtì ayé, Ọlọ́run ló yọ wá látàárọ̀, pìtìpìtì ayé ò bá ti ṣẹlẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọkọ mi ń ṣe bí baby ní, ẹ má dà lọ. A ti fọwọ́ pa á lórí, a ti bẹ̀ ẹ́, a ti fún ní tibítibí, ẹ ṣe understand this, a ti fi tẹ́ lọ́rùn dáadáa, a ti fún ní, àwọn ò ní parọ́, a ti fi tẹ́ lọ́rùn dáadáa. Kò sí anybody tó lè gbà ìyàwó ẹ̀, kì í ṣe nílé ayé yìí mọ́, kì í ṣe nílé ayé yìí mọ́, kò sí anybody tó lè gba ìyàwó rẹ̀. So with that being said, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórí social media, mo kàn ní kí n sáré analyse, kò ní jẹ́ show tó pọ̀ rárá tó. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá rí social media, ẹ ti máa rí ọ̀rọ̀ King Sunny Adé àtàwọn band member ẹ̀ tó jáde wípé King Sunny Adé ò kí ń sanwó fáwọn, wípé in fact àwọn ò ní nǹkan kan. Ṣé rí, the first thing tí mo fẹ́ sọ ni pé to be frank and honest, ó yẹ ká gbọ́ from the left and the right side ká tó dájọ́ ní kọ́lọ́run má bàa fi ọ̀rọ̀ lọ́rọ̀ dá wa ní ẹjọ́. Ṣùgbọ́n at the same time, tá bá sọ pé ká judge kìíní, we are just going to judge based on blindly ni o. Kò ní jẹ́ pé ẹni pé a judge ilé, a judge ilé, a kò máa judge blindly ni. You understand that kind of thing? Tó jẹ́ pé ẹ ní fẹ́ wàhálà, ẹ kò máa judge blindly ni. With that being said, okay, nǹkan tí mo kàn fẹ́ sọ, mo kàn fẹ́ pe àkíyèsí wa sí one or two things ni pé the first thing ni pé whoever you want to work for in this life, whoever, ò bá jẹ́ Tinubu, ò bá jẹ́ President America, ò bá jẹ́ President Togo, whoever you want to work for in this life, always deem it fit to have a signed contract oye tó fẹ́ gbà. Kì í ṣe pé ṣẹ́rí Naija jẹ́ bí kan tó jẹ́ pé, ah, lọ bá lágbájá, wọ́n ṣà ẹ ṣàbá mi fún iṣẹ́, wọ́n ṣe bẹ́ẹ̀ lóyìnbó. We have been in this country for a while now. Anything tó bá fẹ́ ṣe is always written. There is a contract nípa oye báyìí. But torí pé ẹ ti rí èèyàn, ẹ ti rò ó pé ya ya àyàn àbí kí lẹ ti porúkọ ara yín, tó jẹ́ pé ẹ̀yin tẹ̀ ń lu gọ̀gọ̀, gbogbo yín lásán lẹ qualify fún kíní. Ó ní oye tó ń sọ fún government pé ń gbà, ó lóye tó ń tax, oye tí wọ́n ń san fún anybody that works with a musician. But torí pé ẹ̀yin fún ara yín, ìgbà tẹ́ lọ wáṣẹ́ wá sọ́dọ̀ èèyàn, gbogbo yín ò ní sign contract, wọ́n kàn mú yín débẹ̀ ni wípé ẹ jọ̀ọ́, ẹ bá mi ran àbúrò mi lọ́wọ́, ẹ bá mi ran ẹ̀gbọ́n mi lọ́wọ́. No, nǹkan tó bá ń ṣe, jẹ́ kó dẹ́ ẹ lójú. Tó bá ti ń lọ school àbí tó ń ṣe nǹkan àbí o kọ́ṣẹ́ ọwọ́, o gbọ́dọ̀ mọṣẹ́ yẹn to the point that anything tó bá fẹ́ ṣe àbí èèyàn tó bá fẹ́ ṣiṣẹ́ fún, you have to be able to name your price. Rule number one nìyẹn. But ní side of the world táwa ti wá ń sìn, ṣe mọ̀ pé àwọn èèyàn ò understand kìíní yẹn, wọ́n understand name your price, wọ́n kàn máa ń rún yàn mọ́ bí kan ni. But nílùú yìí, you don't do that. Whoever you want to work for, you have to have a good understanding on oye báyìí lẹ fẹ́ máa gbà pàṣọ o, ìwọ ló ní gángan, instrumentalist o, keyboardist o, àyàn o, anything tó bá mọ̀ kó fẹ́ ṣiṣẹ́ fún yàn, because this thing ló ti ń di lemọ́ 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 báyìí. So I feel like let's just talk about it. Ẹ jẹ́ àgbàyàn yànjú eléyìí o. It doesn't really need to be with àwọn tó ń ṣiṣẹ́ fún yàn. Anybody ló lè fall sínú kínní ìlú ìdájẹ́ kẹ́ mọ̀ pé jọ́ pé nǹkan kékeré báyìí ló fẹ́ ṣe báyìí, wọ́n máa tọwọ́ ẹ̀ bọ̀wé ni. Anything in black and white, you will know oye tó ń gbà. So gbogbo ẹjọ́ wẹ́wẹ́ pé ẹ wọn ò sanwó fún yín, wọn ò sanwó fún yín, kò ní jáde, because ìgbà tẹ́ni yẹn bá ti mọ̀ pé òun ti tọwọ́ bọ̀wé, ìwé dẹ̀ rèé, in case tó bá sanwó fún yín, ìwé lẹ máa gbé lọ sí court. Ẹni yẹn náà ò ní ṣe yín bó ṣe ń ṣe yín. Tẹ bá rántí ìgbà tí K1 jáde, tí gbogbo èèyàn sọ pé irọ́ ni, irọ́ ni o, tí K1 yẹn irọ́ ni o, ó wá assist ẹ̀ ni o, kí ló dé tó ń jáde, ó fẹ́ bà orúkọ wọn jẹ́. This is a common thing láàárín àwọn èèyàn wa, torí pé inú wọn ò dà kó tẹ́ ń ṣe àwọn èèyàn wa gan ní bíbá ìgan tó bá tọwọ́ ẹ̀ bọ̀wé wo, o kò ṣiṣẹ́ fún oníṣẹ́ ni. This is a common thing táwọn èèyàn máa ń ṣe fún yàn tó bá jẹ́ pé you don't know your self worth. Ò bá jẹ́ ₦10 ló fẹ́ máa gbà per show, ó yẹ kó ti ní better understanding, wàá mú lọ́ọ̀yà ẹ̀ débẹ̀, ẹ ti máa sign. This man came out now, he said that ó fẹ́ lè máa ké. Ó ní ẹ King Sunny Adé, wọn kì í fún àwọn ní anything táwọn bá ti lọ ṣe wọ kínní, pé in fact hotel kan táwọn máa ń dé sí, which I find that one very hard or very hard to believe, wípé hotel táwọn máa ń dé sí gan, wípé hotel yẹn owó àwọn làwọn fi ń book ẹ̀. Ẹni ẹ ti wà pẹ̀lú èèyàn for one week, wọn ò fún yín lóúnjẹ, pé ibi tó ti ń ṣe party lẹ lọ tẹ́ ti lọ jẹun bẹ́ẹ̀. I find that very hard to believe. Èmi wò pé ṣe fẹ́ buttress ọ̀rọ̀ ni, because báwo lèèyàn ṣe máa wà láyé tí ò ní jẹun for one week? Somehow ẹ lè sọ pé oúnjẹ tó ń fún yín kò tẹ́ yín lọ́rùn.
Wé wọ́n fún yín rice, wọn ò fẹ́ràn sórí ẹ̀ bọ̀. Èwo ní ẹ jẹun for one week? Èèyàn tó kó yín wá síbẹ̀ yẹn níbi tẹ́ ẹ̀ mọ̀ rè, ẹni yẹn ti máa ní kinní fún oúnjẹ yín náà, food supply yín náà, tí ẹni yẹn ò sí ń bẹ̀ ni. Exactly. Tí ò bá dẹ̀ sí ń bẹ̀, ẹ̀ẹ́dẹ̀ kẹ́rù yín, ẹ̀ kó padà day one, day two. Báwo náà ṣe ní fún yín lóúnjẹ ń bẹ̀? Èmi wò pé miscommunication ni àbí mismanagement ni, torí wọ́n máa ń ṣe dáadáa nílẹ̀ Nàìjíríà. Mismanagement ni. Ẹ sọ pé owó yín ló yẹ kẹ́ lẹ fi ń book hotel tẹ́ bá dé sí, tẹ́ bá lodge sí, tẹ́ bá fẹ́ ṣeré lọ́la báyìí, ibi tẹ́ máa lodge sí òṣèré, owó yín lẹ fi ń book ẹ̀. I will tell you something and I will tell you for free ní pé tó bá lọ fi owó ẹ̀ book anything, this is covered by èèyàn tó bá fẹ́ gbé yín wá ṣeré, ẹni yẹn á ti book hotel tẹ́ máa dé sí fún yín. So tí King Sunny Adé bá sọ pé kẹ́ fowó yín book hotel, ẹ kì í ṣe nànà mù náà. Báwo lẹ́yìn náà ṣe máa fowó yín book hotel? Ẹ̀yin tẹ́ sọ pé you are barely getting paid, so how will you use your own money to be booking hotel? Bóyá kìlẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn ló ṣe gbé, bí ó sọ fún yín in a form pé ẹ fowó yín book hotel, tó bá yá máa fún yín padà, tí ò wá múlẹ̀. Gbogbo musician, ẹ má jà parọ́ tọ́ra wa, gbogbo musician ni olè lóní jìbìtì tó jẹ́ pé wọ́n ní akágàn ni. Ó ti pẹ́ tí mo ti mọ̀ ọ̀rọ̀ daddy mi Sunny Adé, but kò sí ọ̀rọ̀ ẹ̀ tó kí ló kọ́ mi pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀. So but gbogbo musician ló ní àwọn, from K1 to Kollington to every, gbogbo wọn pátápátá ni wọ́n ń ṣe cheerful giver. Mi ò dẹ̀ mọ̀ bí ta fẹ́ kówó yẹn lọ, bí àwọn la fẹ́ kówó yẹn lọ. But at the same time, ṣe rí this part of the world tó jẹ́ pé you cannot talk, wọ́n máa ní o fẹ́ bá yé ẹni yẹn jẹ́ ni. Wọ́n ní mo wá sọ pé for you to endure or to go through or to have a good life in this part of the world is for you to have your document signed in black and white, so that wàá mọ̀ oye báyìí. First rule of contract nìyẹn báyìí, àti gbà ẹ́ síṣẹ́, oye báyìí la fẹ́ máa san fún ẹ. How is that thing not there? Because how do you skip that process? Kí ló dé pé ẹ̀yin náà jẹ́ kán lọ rún yín mọ́bì kan wípé à ó lọ bá Kollington kọrin, mo mọ̀ èèyàn kan tó mọ Kollington, mo mọ̀ èèyàn kan tó mọ Sunny Adé, àrùn ẹ débẹ̀, má worry, lọ bá Kollington kọrin, má ṣe kinní kan, wọ́n máa sanwó gidi fún ẹ. No, rule number one yẹn, ó lè làwọn people wọ̀nyí, wọn ò fẹ́ kó wọn lẹ̀. In fact, wọ́n máa ná yín lówó lójú aago gan, wọ́n máa gba gbogbo ẹ̀ ni. Nǹkan tó bá belong sí yín, wọ́n fẹ́ gbà fún tiwọn. So nǹkan tó mo fẹ́ yẹ kẹ́ ẹ mọ̀ ni pé number one, ẹ̀yin lẹ kọ́kọ́ jẹra yín lẹ́sẹ̀. Mi ò lè, I will say it fairly, fairly ni. Tó bá gbórí ẹ̀ sílẹ̀, wọ́n máa bẹ, wọ́n máa confirm nìyẹn. So ìwọ tó ti mọ̀ pé wá sí ayé tó fẹ́ wá fọwọ́ tì, ò báyìí máa ṣiṣẹ́ fún yàn, tó o bá ti ní contract, ó kàn ṣiṣẹ́ fórí olórí. Ọjọ́ kan tó máa ṣiṣẹ́, àbí oṣù kan ló máa ṣiṣẹ́ tó ní sanwó fún ẹ, àbí ṣé o tó understand? You have to have a legal, if anything is going to change, ó yẹ kó wà nù agreement yìí pé nǹkan báyìí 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 báyìí. Tí màá bá sọ pé òun á fún yín lówó kẹ́ lọ gbòtẹ́ẹ̀, èèyàn tó bá gbé yín wá síbẹ̀ yẹn, ó ti gbòtẹ́ẹ̀, wọ́n kàn scam yín ni. Ẹ wá sọ pé at the end of the day, bẹ́ẹ̀ ṣe lọ lẹ́ṣẹ̀ bọ̀, ẹ̀ mú nǹkan kan bọ̀, ẹ lè mú nǹkan kan bọ̀, because that is what they call it. Èèyàn lọ sin orí olórí ni, ẹ̀yin kọ́ ni show, àbí báwo náà ṣe máa ń sọ? You are not the target audience. Sunny Adé ní target audience. But tó bá yẹ pé àwọn náà gbọ́n, ó yẹ kó mọ̀ pé kò sí ìlù without onílù. The two go together. But this part of the world, they are always by the, àwọn nìkan ló lè ṣe gbogbo, àwọn nìkan ló lè ṣe gbogbo. The team working behind you, they are love, because if four people can come out and they can talk like that, my dear, wọ́n ní tẹ ẹ máa ń fún wọn lépè, ẹ máa ṣe. Honestly, ìlú ìgan, mo mọ àwọn èèyàn tó ti bá, there is this sister of mine, friendly sister of mine, tó ti bá àwọn celebrity ṣiṣẹ́. Makeup artist lásán ni o. She's very successful here, tó máa ń bá àwọn celebrity, bá wọn travel. Wọ́n ní wọ́n wà rude ju anything lọ, pé tó bá ń bínú báyìí, wọ́n lè fọ, wọ́n ní anything náà lè fi jà àtẹ̀yàn tó ń bínú sọ̀rọ̀, pé tó bá ń bínú báyìí, wọ́n kàn máa ṣe rádaràda ni. Gbogbo bí ló wà, gbogbo àwọn celebrity yẹn, arrogance máa ń gbé wọn wọ̀ tó bá ti lè ní owó. So gbogbo bí ní kíní yẹn wà tó jẹ́ pé tí arrogance yẹn bá ti gbé wọn wọ̀ báyìí, wọ́n máa ṣìṣekúṣe ni, wọ́n máa ó wàá fara dà á ní, because ibi tó ti máa jẹ nìyẹn. And if you are saying they are not paying you salary, how come you are still there for how many years? Gbogbo yín tá bá máa wò yín, eléyìí tó serve kéré jù ló máa serve 15 years now. Eléyìí tó kéré jù tá àríro ẹni 15 years. Àmọ́ sọ pé 18 wà mẹ́, 20 wà mẹ́, 25 years wà, tọ́wọ́n bá sọ salary fún yín, ṣó ṣì yẹ kẹ́ wà ń bẹ́ẹ̀ ni? And if you look at it náà, àwọn people yẹn náà, á dẹ̀ lè blame wọn náà, torí ẹlòmíì náà wà nù yín tó jẹ́ pé at the end of the day, tó bá gbà síṣẹ́, ọ̀tọ̀ nìkan tó máa fojú fí. Ẹ wo irú situation tó jẹ́ pé èèyàn kan gba àwọn ọmọ síṣẹ́ ní ṣọ́ọ̀bù. Mo kàn fẹ́ lè ṣe example ni o. Hairdresser tó gbà àwọn ọmọ síṣẹ́, tó ń kọ́ wọn bó ṣe ń ṣe hairdressing. Ìgbà tó wá dìgbà ọdún, ó sọ pé kí gbogbo wọn wá, gbogbo wọn wá wá fún hairdressing, pé kí wọ́n wá ṣiṣẹ́ fún ọ̀gá wọn. Àṣẹ gbogbo wọn ti lọ gba gbogbo àwọn customer ọ̀gá wọn, wọ́n ti lọ ń ṣiṣẹ́ wọn lé pẹ̀lú customer ọ̀gá. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà, àwọn yẹn náà wọ́n máa fojú fílẹ̀ pé ah, Àwọn ò fẹ́ kẹ́yìn náà mọ nǹkan jù. Tó bá mọ nǹkan jù ń sìn kẹ́ tó mọ nǹkan tó ṣẹlẹ̀, èèyàn míì àti wá ẹja kí yín, wọ́n á ti lọ gbé yín kẹ́ ti máa lùlù fẹ́yàn mi. Iṣẹ́ ń bàjẹ́ fún òun náà nìyẹn. Torí ẹ̀ náà lọ ṣe máa keep yín under the track wípé ẹ ní gbé rí, ẹ ní yọrí, wípé tó nǹkan tẹ bá ní lọ́wọ́ tí ò bá tó yín jẹ, ẹ ní sọ pé fẹ́ lọ síbòmí, wípé they will be giving you scraps and peanuts so that ẹ ní lè expect anything from anybody. I mean, this is this part of the world tó jẹ́ pé wọ́n ṣe máa ń ronú nìyẹn. I mean, you are not a tree tí ibì kan ò bá dáa fún ẹ, tó mọ̀ pé ibi báyìí kò tẹ́ ẹ lọ́rùn, kúrò ń bẹ́ẹ̀. Kì í tó the more bó wá ṣe ń dúró síbẹ̀, the more ló ṣe máa máa pẹ́ jù. Ìgbà tí òun láyé ń gé ka jẹ báyìí, torí you are regretting pé why do you have to pull up with this thing. Wọ́n ní kí n sọ ní máa máa ṣépè, gbogbo wọn ló ń ṣépè. Àti tó pé gan, wọ́n ní she was very arrogant to her backup singers. Wọ́n ní kan náà celebrity, mo forúkọ bò láṣìírí, wọ́n ló máa ń fọ́ nǹkan mọ́yàn ní tó bá ń bínú, pé tó bá ń bínú, ó máa ń dàbí èṣù ní ẹ̀ lè dúró sẹ́gbẹ̀ẹ́ obìnrin ní Nollywood dẹni. Tí bá sọ orúkọ yẹn sígbà mi ìfẹ́ kí anybody hate anybody, so I'm going to leave the name. Kì í ṣe Lizzy o. I mean, àwọn yẹn tẹ̀ ṣe ń ṣe fíìmù lọ́wọ́lọ́wọ́. Wọ́n tó bá ń bínú báyìí, ṣe ló máa máa ṣe bẹ́ẹ̀ ni pé ah, ilẹ̀ òní mọ́ ni, òun máa ṣe lé, òun máa ṣe lé, òun máa ṣe lé. So nǹkan tí mi sọ fún yín, nǹkan tó bá ti mọ̀ pé o ò lè gbà, má máa pẹ́ jù ń bẹ. And kò sí ìṣòro mẹ́. Gbogbo wọn, gbogbo celebrity kó kúrò nílùú ẹ̀ ní Nàìjíríà, kó lọ sókè òkè, but the same thing náà ni. Kó kúrò, kó lọ sí anywhere, the same thing ní gbogbo wọn, because arrogance, wọ́n ti make owó, ayé ti mọ̀ wọ́n, kí nìyẹn máa ń gbé wọn mọ̀ ni. They are now on top of their game. Kò séyàn tó lè bá wọn sọ̀rọ̀, kò séyàn. They believe that anything tó bá ṣe, àṣegbé ni. The same thing ni. So èmi ò bá sọ pé okay, advice mi fún gbogbo yín ni pé, advice mi fún gbogbo yín ni pé okay o, nísìnyí tẹ́tí regret àwọn bàbá àgbàlagbà yẹn, ibo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? I swear. So if you are going days and months and years without getting paid, what are you sure? Oúnjẹ nìkan náà fún yín bẹ́ẹ̀ nìkan má bàa kú. What are you doing there? And kò sẹ̀ séyàn tó ṣe fún yàn. Nǹkan tó máa sọ fún yín nìyẹn, tí wà Ọlọ́run ló yọ Tiwa Savage, bó ṣe máa sin Beyonce tó máa fi kú nìyẹn, kò ní gbérí. Kò séyàn tó jẹ́ backup singer tó máa ń gbérí, kò séyàn tó jẹ́ onígọ̀gàn tó máa ń gbérí. Zack ẹ kú síbẹ̀ àbí kẹ́ lọ wáṣẹ́ mi ṣe. Mi ò lè parọ́ fún yín o. Tó bá ti mọ̀ pé èèyàn ló ń sìn, èèyàn yẹn ló máa máa sìn títí táyé máa fi parẹ́ ẹ̀. Ó mọ̀ ni kò sí èèyàn tó síyàn tó gbé orí. At one point, tó bá ti rí pé òkè o, bí kò lè favour ẹ̀ náà, ó yẹ kó o kúrò ńbẹ̀, kó lọ wá nǹkan míì ṣe. But nǹkan tó bá ti yẹ kó lo 15, 30 years ńbẹ̀, my dear, kò sí ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀, ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀. Nǹkan táwọn dúró dè ní pé kẹ́ kú ń sì báyìí, káwọn lọ ṣe befitting burial fáwọn family. Wọn ò ní fún family compensation. Wọ́n máa kàn ṣe burial ni, wọ́n á yọjú ń bẹ̀, ẹ pẹ̀lẹ́ o, àwọn máa ra pósí o, àwọn máa gbé ìrẹsì wá o. Nǹkan tó ń dúró dè nìyẹn, because bí pé ẹ ti fi ilé ayé yín, ẹ ti fi sin olórin ni. I will call it the way it is. So whatever it is you want to do, tó bá mọ̀ pé o fẹ́ lọ tẹríba lọ́ndà èèyàn kan, always make sure pé o ní signed contract. Signed contract ló ní. Tó o bá ní signed contract, má lọ ṣiṣẹ́. Ẹ má worry, tó bá ti dé within a month, wọ́n máa gbé contract ẹ jáde. Irọ́ ni o. Kọ́kọ́ sign contract ẹ. Kó tẹ̀ tó sign gan, kà á dáadáa, because àwọn people ẹ̀ surprises ni. Ìgbà yẹn ló máa débẹ̀ tó máa sọ pé ah, 10% of láì ṣe church, 10% of nǹkan tó bá ti ṣe, àwọn máa yọ 10% nínú ẹ̀. 10% yẹn gbọ́dọ̀ máa lọ sí kinní ọwọ́ ẹ̀ ló fi lùlù. Wọ́n máa yọ 10% pé damages of ìlú, owó tó bá tẹ bá ti gbà, owó salary ẹ̀, 10% máa máa jáde àbí 50%. Wọ́n ní tí King Sunny Adé pé tó bá fún wọn lówó, wípé kò ní sanwó tí wọ́n fún wọn, wípé tó bá tẹ̀ máa sanwó tí wọ́n fún wọn náà àti owó workers, wọ́n ní Sunny Adé àtúnyọ 50% nínú ẹ̀. Ó lè ní gbogbo wọn bó ṣe ń ṣe nìyẹn. Kò síbi tó dáa. I cannot lie to you. Bí gbogbo wọn ṣe ń ṣe, wọ́n á tún yọ 50% nínú ẹ̀, wípé gbogbo instrument tó ń lò, ṣe bóun lòún rà, tí instrument bá bàjẹ́, ṣe bóun lòún ṣì máa rà, pé 50% tó ń yọ yẹn, òun tọ́jú ẹ̀ torí ọjọ́ tí instrument bá máa bàjẹ́ ni. So ìkan ní every one of them. I cannot lie to you. Ṣàṣà, in fact, orí ẹ̀, mi ò lè sọ pé orí ẹ̀, bí kì í sọ pé èèyàn kan péré tí mi ò dẹ̀ mọ̀ la máa sọ pé òkè ó níbẹ̀rù Ọlọ́run ní àwọn tó máa ń kọrin àbí àwọn tó jẹ́ star tí ò kì í yan èèyàn jẹ. Ó máa scarce. Gbogbo wọn ló ní ahun ju ìjàpá lọ. Wọ́n ní ahun burúkú burúkú. Ẹ má máa wò ó pé wọ́n kọ́ mansion sí Ìjẹ̀bú-Òde, wọ́n kọ́ mansion sí ṣé Ondo town ni, ìyẹn King Sunny Adé. Ẹ má máa fojú mansion yẹn wò. Wọ́n kọ̀ọ̀kan gbẹ̀gbẹ̀gbẹ́ ni, kò sí nǹkan kan. Wọ́n ní ahun ju anything lọ. Nǹkan tí ò wá kí ń yé mi pé ṣé ẹ fẹ́ kówó yẹn lọ sọ́run ni?
Tó jẹ́ pé àwọn tó ń ṣiṣẹ́ fún yín tẹ́jọ wà ń bẹ́ẹ̀, táwọn èèyàn bá sí ń bẹ́ẹ̀, orin yín ò ní dùn náà. Ṣe fẹ́ kówó yẹn sọ́run ni? Tó jẹ́ pé àwọn people yẹn ẹ̀ lè tọ́jú wọn, they are there with you day and night, they are living your life for you, they are living their life for you. So why is it so hard for you people to pay them? At the end of the day, wọ́n máa gbé wọn wálé ni, wọ́n máa gbé wọn wá lọ́la. I mean, it's sad. So nǹkan tí mo sọ nìyẹn. Tó bá mọ̀ pé o ti fẹ́ san orí olórí, tó fẹ́ lọ máa ṣe àyàngalú àbí instrumentalist àbí kíní, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún àwọn ìwọ ní backup, gbogbo wọn ni o, àti gospel àti non gospel. Ẹ wo nǹkan tí kí lorúkọ gẹ̀ẹ́ Mercy Chinwo tó fojú manager ẹ̀ rí. Àwọn star yẹn burú, àwọn star yẹn wọ́n burú. Manager yẹn kọ́ ló gbé Mercy Chinwo débi tó yẹ kó dé ni. Ìgbà tó gbé débi tó yẹ kó dé, kí ló fi sán padà? Ṣèbó lọ́n ti máa yẹn mọ́lé káàkiri, tó bẹ̀rẹ̀ sí ń parọ́ ọmọ, tó bẹ̀rẹ̀ sí ń tì mọ́lẹ̀. So kó tí mo fẹ́ kẹ́ wò ní ẹ pé ṣe rí àwọn star tó wọ́n, ìgbà tó wọ́n bá ti bẹ̀rẹ̀ lè máa rò pé àwọn ṣẹ̀ bẹ̀rẹ̀ ní èèyàn rẹ̀. Gbogbo àwọn backup singer fún èmi ni Tọ́pẹ́ Àlàbí, èmi ni Aláṣeyọrí, gbogbo wọn lójú wọn rí tepetepe ní. Tó bá wọ́n wọn lépè báyìí, àbí tó bá fi ọwọ́ mi, tó bá fọwọ́ sán ọmọ mi lẹ́nu ẹ̀ báyìí, ìwọ gan tó wà mẹ́gan, ojú ẹ̀ máa pò ìgbé he. Wọ́n burú láwọn musician yẹn. Oh my God, wọ́n burú jẹjọ lọ, forget. So kó bá mọ̀ pé ó fẹ́ bá wọn ṣe, wàá lè fara da insult. Wọ́n ní kí Sunny Adé, ó máa ń bù wọ́n lépè ní. Wọ́n ní in fact, January ọdún yìí gan, àwọn ò lọ ṣe show ń bẹ, àwọn ò lọ torí pé àwọn ò lè yẹ kó bú àwọn lépè lọ́dún tuntun. Wọ́n ló máa ṣépè fáwọn, èmi sọ pé ó máa lu àwọn, èmi sọ pé ó máa ju nǹkan lu àwọn. Mi ò mọ ọyẹ mọ, I don't know bí a fame náà ló máa ń kó síyàn lórí, because I can't treat people like that. Assault nìyẹn náà. Tó bá jẹ́ lóyìnbó tó ti lọ assault èèyàn rẹ yẹn, tó bá sue ẹ, wọ́n ti set camera síbi kan, tó bá sue ẹ, gbogbo nǹkan tó dùn mọ́ ẹnu yẹn, wọ́n á kọ́ cancel ẹ̀ náà. Wọ́n wá lọ ṣe gbogbo ìgbà tó yẹ kó máa ṣe show ẹ̀, wọ́n á máa lọ sí court. Tó bá sue ẹ, ilé ayé tẹ̀ tí wá gbẹgẹ́, tó jẹ́ pé kinní ló ń ṣẹlẹ̀ ní ayé, tó jẹ́ pé camera ti wà, social media ti wà, kó wá lọ ríbi tí King Sunny Adé tó ti fọwọ́ gbáyàn lójú, kó wá bẹ̀rẹ̀ sí ń lọ sí court, court lẹ́nìí, court lọ bọ́. Ṣé mo that side of the world náà, o ò lè rí bí kankan lọ náà. Ṣe understand? Kò dàbí ìlú yìí tó jẹ́ pé tó bá file lawsuit fún ẹ. Nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn pé ẹ máa make sure pé ẹ sign contract pẹ̀lú èèyàn tó bá ń bá ṣiṣẹ́ kẹ́ tó lọ ṣiṣẹ́ o. Mi ò ní tọ́jú bẹ́ẹ̀ lọ. Ẹ sign contract, ẹ ka contract yẹn, kọ́kọ́ gba contract, ẹ kà á wípé mo mọ lágbájá, mo mọ tàgbẹ̀dò, kò sí ń bẹ́ẹ̀ o. Nǹkan tójú ẹ bá rí bọ̀ ń bẹ́ẹ̀, kò sí anybody tó máa sọ fún ẹ. Gba, kọ́kọ́ gba contract ẹ, kà á, gba lọ́ọ̀yà tí so that lọ́ọ̀yà yẹn máa understand pé kò sí jàǹbá kankan, àbí kíní ó favour àbí kò favour ẹ̀, then sign yẹn kó tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Tó bá ti lè ní sign contract, wọn ò ní yàn ẹ́ jẹ níbi iṣẹ́. But nǹkan tó bá ti lè yẹ kó ẹ, it goes everywhere. Musician, iṣẹ́ kíní, òun ṣiṣẹ́ fún yàn, òun ṣe anything tó bá ń ṣe, gba contract ẹ, kó kọ́kọ́ sign ẹ. Nǹkan tó bá ti lè yẹ kó sign contract ẹ, my dear, you go explain, explain, explain tire, no evidence o. Ẹ̀yin tèmi, kò jẹ́ bó ṣe jẹ́. Short video lélẹ̀, ẹ jẹ́ a máa lọ. God bless you, everybody. Ẹ bá wa gbọ́ lórí like button yẹn, ẹ bá wa subscribe. Have a wonderful day. Bye.